Ọkọ ni first. O ò gbọ́dọ̀ gbé ọkọ ẹ, o ò gbọ́dọ̀ gbé àáfà ẹ gorí ọkọ ẹ, nítorí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó jẹ́ kó yé wa pé ǹjẹ́ tọ́lọ́run ọba gangan tó bá gbà òun láàyè ipe kíyàn tún máa forí balẹ̀ fún nǹkan mí, ìpè lẹ́yìn pé tí ọba forí balẹ̀ fọlọ́run tán o, ipe kí ló tún kàn kíyàn tún lè forí balẹ̀ fún?
lórí
Ó ní kíni? Ó ní ìbá ní káwọn obìnrin kọ́ ṣe kíni, kọ́ máa forí balẹ̀ fún ọkọ wọn. Ibùdó gangan, ipò tí ọkọ gangan wà lọ́jọ́ tọmọ bá ti kúrò lọ́dọ̀ àwọn òbí ẹ̀, ọkọ ẹgẹ tó bá ti fi ọmọ pé ó kó obìnrin ni ó ti wá sí lọlé ọkọ, páwà tí Ọlọ́run tó ti wà lọ́wọ́ ọkọ ó ju tàwọn òbí ẹ̀ lọ. Kódà inú ṣẹ̀ríà gangan, kò gbọ́dọ̀ fẹ́ ṣe nǹkan pé òbí mi ní ń wá àbí mo fẹ́ lọ ṣe kankan. Kódà kí nǹkan míì tó bá lágbára tó bá tún ṣẹlẹ̀ sáwọn òbí ẹ̀, ó gbọ́dọ̀ gbàyànjá ọkọ ẹ̀ síwájú kó tó débẹ̀. Ibi tẹ́ bá ti wá ń ba tẹ́ pé àwọn pé tó bá múra wọn first ẹ̀, bí àfa kan ni àbí kíní kan ni àbí wòlíì kan ni, ó wá dúró do pé òun ju ọkọ àwọn ọmọ ìjọ ẹ̀ lọ, èmi ò rí sí nǹkan míì lẹ́ni yẹn ń ṣe, nítorí pé kò ṣe nǹkan tí ó wà nínú ìwé tá à ń tẹ̀lé nìyẹn.
Ń ṣe.